Kú dédé wòye o, ẹ̀yin ọmọdé àti ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí èdè abínibí Yorùbá. Ẹ̀kọ́ nípa èdè abínibí Yorùbá náà ni a mú wá fún yín, òun ló ń tẹ̀síwájú. Lónìí a máa sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà ara, àwọn ẹ̀yà ara ènìyàn, ara ẹ̀dá. Orúkọ mi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí. Hello children.
Hello, Baba.
And all you lovers of Yoruba language, you are welcome to yet another interesting and exciting edition of our Yoruba language lesson series. Today, we shall be examining body parts. We shall be examining the body parts. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following. Orí ni àkọ́kọ́ nínú àwọn ẹ̀yà ara.
Orí ni àkọ́kọ́ nínú àwọn ẹ̀yà ara.
Orí is the head.
Orí is the head.
It is the upper first part of human body.
It is the upper first part of the human body.
Ojú.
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 Ojú ni a fi ń ríran.
Ojú la fi ń ríran.
Ojú is the eye.
Ojú is the eye.
It is the organ of sight.
It is the organ of sight.
Imú.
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 Imú ni a fi ń mí.
Imú la fi ń mí.
Imú ni a fi ń gbóòórùn.
Imú la fi ń gbóòórùn.
A máa ń fi imú sọ̀rọ̀ nígbà mìíràn.
A máa ń fi imú sọ̀rọ̀ nígbà mìíràn.
Imú is the nose.
Imú is the nose.
Imú is the nose.
Imú is the nose.
It is the organ of breathing.
It is the organ of breathing.
It is the organ for smelling.
It is the organ for smelling.
And at times for speaking.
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 Etí.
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 Etí ni a fi ń gbọ́ ọ̀rọ̀.
Etí la fi ń gbọ́rọ̀.
Orin.
Orin.
Tàbí ariwo.
Tàbí ariwo.
Etí ni a fi ń gbọ́ ọ̀rọ̀.
Etí la fi ń gbọ́rọ̀.
Orin.
Orin.
Tàbí ariwo.
Tàbí ariwo.
Etí is the organ of hearing.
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 Etí is called the ear.
Etí is called the ear.
Àríbótó ríbótó mo gbá máa jó e. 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 Ta ni lè bí kó má gbẹjọ́? Ta ni lè bí kó má dunnú o?
Ẹnu.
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 Ẹnu ni a fi ń jẹun.
Ẹnu la fi ń jẹun.
Ẹnu ni a fi ń mumi.
Ẹnu la fi ń mumi.
Ẹnu ni a fi ń sọ̀rọ̀.
Ẹnu la fi ń sọ̀rọ̀.
Ẹnu is the mouth.
Ẹnu is their mouth.
Which is used in eating,
Which is used in eating, drinking,
drinking, talking, and in making sound.
talking, and in making sound.
And in making sound.
And in making sound.
Ẹ̀rẹ̀kẹ́.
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 Ẹ̀rẹ̀kẹ́ jẹ́ ẹ̀yà ara tó wà ní apá ọ̀tún àti ní apá òsì.
Ẹ̀rẹ̀kẹ́ jẹ́ ẹ̀yà ara tó wà ní apá ọ̀tún àti apá òsì.
Ẹnu wa.
Ẹnu wa.
Ẹ̀rẹ̀kẹ́ is called the cheek.
Ẹ̀rẹ̀kẹ́ is called the cheek.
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 Eyín.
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 Eyín ni ẹ̀yà ara tí ó wà nínú ẹnu.
Eyín ni ẹ̀yà ara tó wà nínú ẹnu.
Òun ni a fi ń gé oúnjẹ.
Òun la fi ń gé oúnjẹ.
Tàbí ẹran.
Tàbí ẹran.
Eyín ni ẹ̀yà ara tó wà nínú ẹnu.
Eyín ni ẹ̀yà ara tó wà nínú ẹnu.
Òun ni a fi ń gé oúnjẹ tàbí ẹran.
Òun la fi ń gé oúnjẹ tàbí ẹran.
Eyín is the teeth.
Eyín is the teeth.
The teeth.
The teeth.
It is the organ of biting and chewing foods.
It is the organ of biting and chewing food.
Orúkọ mi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè. Níbí ni a máa dẹnu dúró lórí ètò wa fún ti sáà yìí. My name is Dr. Oyèdòkun Awólérè. Thanks for following and bye bye for now. Put your hands together for me.